Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ lórí ìṣèjọba ààrẹ Tinubu lọ́wọ́lọ́wọ́ báyìí àti iṣẹ́ tí wọ́n rán sí Pásítọ̀ Adébóyè. Bẹ́ẹ̀ ni lórí message tí Pásítọ̀ Adébóyè tún fi ránṣẹ́ láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ ni wọ́n tún sọ̀rọ̀ nípa ìyàwó ààrẹ Tinubu. Wọ́n ní ìyàwó ààrẹ Tinubu pé nǹkan kan máa ṣẹlẹ̀ sí láìpẹ́ yìí tí mo fẹ́ kẹ́ wá lọ gbọ́. Wọ́n tún ránṣẹ́ sí olóyè Sunday Ìgbòho náà. Bẹ́ẹ̀ ni wọ́n ní nǹkan kan máa ṣẹlẹ̀ láìpẹ́ yìí láàrin olóyè Sunday Ìgbòho àti àwọn olóṣèlú kan. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nùwé kọ́bọ̀, ẹ má jẹ́ ń gbà yín lákòókò, ẹ fà farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ ohun tí wòlíì Násìrì tún sọ nù message yìí. Ẹ jẹ́ ká lọ gbọ́.
Nípa ti bàbá Adébóyè, finally, bàbá Adébóyè ní Ọlọ́run ti yan ẹni tó máa dun ipò ní 2023 ní Nàìjíríà. Ọlọ́run ò yan àwọn tó wà ń bẹ̀ yìí o, ẹ̀yin bàbá bàbá, pé ènìyàn pé Ọlọ́run mà sí pé èèyàn dé ipò, ìyẹn ò sọ pé Ọlọ́run ló lọ́wọ́ sí àbí Ọlọ́run yàn án o. Òótọ́ mo sọ fún wa o. Ọlọ́run ò yàn àwọn èèyàn yìí o. Olúwa sọ pé òun fi àwọn ìjọba, àwọn Tinubu àtàwọn tó ń wà lórí àlééfà lápò, òun fi wọ́n ṣe pàṣán fún Christianity ni. Kí gbogbo wa gbàdúrà kọ́lọ́run kó fi àánú kó fi bẹ̀ wá wò. Ìyẹn ohun Olúwa leléyìí o. Ọlọ́run àwọn ọmọ gúdẹ̀ tó sọ fún mi pé àwọn èèyàn máa ń gbé orí adìyẹ sórí throne, wọ́n á gbé léyìí, gbé léyìí. Olúwa sọ pé very soon ní tí àwárí táwọn èèyàn fi ń ṣẹ̀ sí àwọn olóṣèlú yẹn pé ó máa dọ́dọ̀ àwa ìránṣẹ́ Ọlọ́run, pé wọ́n máa ṣe wá náà bẹ́ẹ̀. Because of that, ká gbàdúrà o, ẹ̀sìn ò ní bá wa o. Eléyìí ti Nàìjíríà. Àwọn kan sọ wípé Nasiri àti Tinubu, àwọn olóṣèlú kọ́ ló ń bá wa jà, àwa fúnra wa là ń bá ìlú jà, àwa là ń bára wa jà. Tinubu ní tóun bá wọlé lọ́dún 4, tóun bá múná wá, ká má dìbò fún un. Ó wọlé lọ́dún 4, ó bẹ̀rẹ̀ sí compare pé wọ́n ti bà Nàìjíríà jẹ́ tẹ́lẹ̀, gbogbo ẹ̀ wá dàrú sí i. Ní ìsín Òbí tó sọ pé òun fẹ́ lọ́dún 4, ṣé orí wa burú ni káwọn èèyàn máa parọ́ funfun? Ní ìsín tó bá dé gbogbo ìlú, wọ́n lẹ pósà káàkiri, wọ́n gbé bíbọ̀. Tán bá ti wá wọlé tán, wọ́n á gbòfin pé àwọn ò fẹ́ rí pósà Christianity, wọ́n ń dọ̀tí ìlú. Ọlọ́run á wà pẹ̀lú wa o. Òbí náà tún bẹ̀rẹ̀ wẹ́. Ọlọ́run ti sọ nípa tiẹ̀ fún mi ní òdẹ̀wò tà tó lè mi tún lè sọ nípa tìyẹn mọ́. Olúwa kó wà pẹ̀lú wa. Ohun Olúwa ni mò ń sọ yìí o. Mo dẹ̀ bẹ̀ ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ bá mi pín. Nọ́mbà ní ìtẹ̀síwájú ohun Olúwa, mo rí Tinubu, ó gbé Kwankwaso, ó gbé sínú kẹ̀kẹ́ márúwá, ó wá wọ ọ́fíìsì kan, ó wá wọ abẹ́ gálọ́pì kan láàárín àwọn èèyàn. Ó jókòó, òun àti ẹ̀ jọ ń kọ ìwé. Mo rí bàbá Ọbásanjọ́, ó gbé Òbí sí ọkọ̀ márúwá, ó tún wá wọ abẹ́ tẹ́ǹtì kan, kálópì, ó tún jókòó, wọ́n tó jọ ṣèwé, wọ́n tó jọ ń kọ̀wé. Mo wá béèrè pé kí ni ìtumọ̀? Olúwa sọ pé ìsọpọ̀ Òbí àti Kwankwaso, pé irọ́ àti ẹ̀tàn ló wà ńbẹ̀. Ipe candidate Tinubu ní Kwankwaso, pé candidate Ọbásanjọ́ ní Òbí, pé méjèèjì ò lè work papọ̀, pé irọ́ ló wà ńbẹ̀, pé ẹ̀tàn ni, pé kí n gbàgbé ẹ̀. Ìyẹn ní ìtẹ̀síwájú. Kí a gbàdúrà. Mo rí aṣọ Nàìjíríà, àsíá Nàìjíríà tó fẹ̀ ńlẹ̀ tán tẹ́lẹ̀ tán gbé àpótí ìdìbò lé lórí, tí ẹ̀jẹ̀ kúnná àpótí ìdìbò. Mo wá béèrè Olúwa, kí ni ìtumọ̀ ta? Ọba wọn bá sọ fún mi pé ní ọjọ́ tí election ti wà láyé ní Nàìjíríà, election yẹn ni wọ́n ti máa pa èèyàn jù, tẹ́jẹ̀ ti máa sàn jù. Kí ni yóò wá sí ọ̀nà àbáyọ? Olúwa sọ pé kí gbogbo àwọn ọmọ Ọlọ́run kí wọ́n lọ ra àsíá Nàìjíríà ní gbogbo last day of the month, káwọn èèyàn máa nà á sókè, ká sà máa gbàdúrà. Olúwa fi àánú ká ibi kúrò lórí Nàìjíríà, fàánú ká ibi kúrò lórí ẹ̀, àtàwọn tó wà l'abroad káàkiri, pé kí ìfẹ́ Ọlọ́run ṣẹ. Ètò tọ́lọ́run sọ pé ó sì wà lójú ọ̀run pé òun máa ṣe Láti fi àjùlọ hàn ìjọba àti orílẹ̀-èdè yìí nípa 2027, pé kí Ọlọ́run ó ṣe lọ́nà tí ó gbà favour wa mẹ̀kúnnù. Ìyẹn ní èké ní ìtẹ̀síwájú. Mo rí INEC officer, mo rí table wájú ẹ̀, ó fi ìwé tó ga hàn tó kọ, ó dẹ̀ ya gbogbo ìwé yẹn, ó dẹ̀ tún tún mí kọ. Mo wá béèrè pé kí ni ìtumọ̀? Ẹ gbàdúrà o, ó ṣeé ṣe timetable tí INEC fún Nàìjíríà kí wọ́n change ẹ̀ o, kó má lọ títí o, wọ́n á change ẹ̀ o. Mi ò wá mọ̀ o, ìfẹ́ Ọlọ́run yóò ṣe ọ̀bọ̀ tí mo rí nìyẹn o, pé ìtumọ̀ ẹ̀. Ní ìtẹ̀síwájú, mo rí ọkùnrin tó sọ pé òun Nigeria Labour Congress Ajaero. Mo rí pé òun àti Tinubu wọnú bank, Tinubu dẹ̀ tì mọ́nú bank, Tinubu jáde. Mo wá béèrè, Olúwa sọ pé tí gbogbo orílẹ̀-èdè bá rò pé Ajaero Nigeria Labour President, pé rárá o, pé ó ti gbowó wọn, pé ìtumọ̀ bank tán ti mọ́ nìyẹn, pé Ajaero kì í ṣolùgbàlà Nigeria Labour President o, pé àwọn tí a rò ń bẹ̀ pé wọ́n ti gba owó àti Nàìjíríà àti TCU, pé orílẹ̀-èdè ti fún wọn lówó, pé ká gbàgbé ẹ̀. Kí ìjọba dẹ̀ tó parí, ìṣẹ̀lẹ̀ kan sì wà láàárín àwọn Nigeria Labour Congress yẹn. Olúwa yóò wà pẹ̀lú wa o. Ní ìtẹ̀síwájú, mo rí ọjọ́ sísún ọjọ́ ìdìbò síwájú, mo ti sọ fún wa o. Ní ìtẹ̀síwájú, mo rí Wike, ó gbé Tinubu sínú abọ́ ńlá kíní tí wọ́n fi ń ta ẹran, ó gbé lọ sílé ẹran, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í kún. Mo wá béèrè pé Olúwa, kí ni ìtumọ̀? Olúwa sọ fún mi pé gbogbo ẹ̀sìn tí Wike fi àwọn èèyàn ṣe, kó sì ń padà wá fi Tinubu fún ara rẹ̀ ṣe lọ́jọ́ ọ̀la, kí ẹ gbàgbọ́. Ní ìtẹ̀síwájú, Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé ọ̀pọ̀lọpọ̀ party àbí gbogbo ohun tẹ́ ẹ ti rí i pé ètò tènìyàn ni, Ọlọ́run sì ní ètò tẹ̀ nípa election Nàìjíríà. Ní ìtẹ̀síwájú, Afsan tí wọ́n gbé, Afsad tí wọ́n gbé lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí press governor, Olúwa àwọn ọmọ ogun sọ fún mi pé orí rẹ̀ ní Èkó ti máa dàrú. Ẹ kọ ìran ẹ sílẹ̀ pé àṣìṣe ńlá ni wọ́n ṣe o, kí ẹ kọ sílẹ̀ o. Ètò Èkó àti òṣèlú Èkó, orí rẹ̀ ni yóò ti dàrú o. Ẹ lọ kọ́ ilẹ̀ o. Ní ìtẹ̀síwájú, mo rí ìránṣẹ́ Olúrẹ̀mí Tinubu. Mo rí i pé ó wọ airport. Ìgbà tó débẹ̀, ó lọ, àwọn èèyàn wá expect kó padà, kó gbà. Ọlọ́run sọ fún mi pé ó ṣeé ṣe tí ìjọba ọkọ ẹ bá padà, kí Olúrẹ̀mí Tinubu kúrò Nàìjíríà, kó má lè padà wọ ìlú. Ó tọ́ lé o, bọ̀ ká gbàdúrà o, kí Ọlọ́run kí bó bá jẹ́ ti kú àbí bóyá kìíní tẹ̀sín, kọlọ́run kó mú ẹ̀sìn yẹn kúrò o. Ní ìtẹ̀síwájú, ìpàdé Olúwagbèjà abiyamọ tọdún yìí tí a ó ṣe ní ìjọsìn Greater God Mòwe. Olúwa sọ pé kí gbogbo àwọn ọmọ Ọlọ́run kí wọ́n kọ orúkọ ọmọ wọn àti fọ́tò ọmọ wọn ní ọjọ́ on the 11 stroke on the 14, òrùn mẹ́rin yẹn, kí gbogbo èèyàn kọ orúkọ wọn, àwọn abiyamọ pátá, kí a dẹ̀ máa gbàdúrà. Gbogbo ohun tí gbogbo ogun tó gba ayé lọ́wọ́ àwọn ọmọ mi, tó fà àwọn ọmọ ṣe dààmú, kọ́lọ́run bá wa ṣẹ. Àwọn tó bá dẹ̀ lè tẹ̀lé wa, kí wọ́n tẹ̀lé wa, either YouTube, Instagram or Facebook lè Násírì Iṣẹ́ Olúwa gbémi dìde, kí wọ́n fọjọ́ yẹn sọ́kàn. Olúwa yóò wà pẹ̀lú wa. Kí n tó parí, Ọlọ́run àwọn ọmọ ogun sọ pé Ṣèyí Mákindé sì máa gbé ìgbésẹ̀ ńlá kan tí ó dá wàhálà ńlá ńlẹ̀ nílùú Ìbàdàn, kí gbogbo wa gbàdúrà. Oríyọmí Hasan, wọ́n fẹ́ parọ́ ńlá kan mọ́ nítorí election. Tẹ́ ẹ bá ti gbọ́, Olúwa sọ pé ọ̀rọ̀ election ni, pé kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ní ìtẹ̀síwájú, mo rí plane ńlá tó já tó tínú ìṣàgbáyé dẹ̀ gbé. Ẹ jẹ́ á gbàdúrà ìṣẹ̀lẹ̀ abàmì àbí ìṣẹ̀lẹ̀ plane jíjá, kọ́lọ́run bá wa cancel rẹ̀. Ìyẹn ní ìtẹ̀síwájú, mo rí ìkòkò táwọn èèyàn bẹ̀rẹ̀ sí í gbé káàkiri lórí field. Mo wá béèrè, Ọlọ́run àwọn ọmọ kó sọ fún mi pé kì í ṣe ìkòkò, kì í dẹ̀ ṣe field, pé àwọn tó ra ilẹ̀ tí wọ́n nílẹ̀ tán fẹ́ kọ́lé, pé àwọn ìka lọ sògùn ká má lè rí ilé yẹn kọ́, ká má lè dé ilẹ̀ yẹn, pé gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ kọ́lé àbí ẹ ra ilẹ̀ síbì kan tí ìdádúró wà, kí ẹ lọ kọ orúkọ ibi tí ẹ ra ilẹ̀ yẹn sí, àbí kí ẹ bulẹ̀ ibi tí ẹ ra ilẹ̀ yẹn sí tí ẹ bá lè lọ bẹ̀, kí ẹ fi ṣèṣọ́ ọ̀run ọjọ́ 9, pé gbogbo ohun tí a gbé wúlẹ̀, ibi tí a ṣe kí n má lè develop ilẹ̀ mi, kí n má lè develop ilé mi, kí Ọlọ́run ó bà á jẹ́. Tí ẹ bá dẹ̀ jẹ́ ẹni tó lè súnmọ́ tòsí ibẹ̀, kí ẹ bu omi tó dágún sínú àgbàrá létí títì, kẹ́ ẹ lọ dà sórí ilẹ̀ yẹn. Bí ẹ bá lè ka Psalm, ẹ ka Psalm 29, Psalm 114 àti Psalm 16, ẹ kà sórí ẹ̀, àti Psalm 25, ẹ Psalm 35, kẹ́ ẹ kà sórí ẹ̀. Ìyẹn ní ti àwọn tá ń dá ilẹ̀ dúró. Ọlọ́run dẹ̀ ní kí tó máa sọ fún wa pé ká gbàdúrà lórí ọ̀rọ̀ ìgbèsè àti àdánù. Finally, mo ti sọ fún wa kí a mú fọ́tò àwọn ọmọ wa àtorúkọ ọjọ́ ìbí wọn, kí a fi gbàdúrà ní on the 11/14. Àwọn ọmọ Ọlọ́run tó bá lè pẹ̀lú wa lórí afẹ́fẹ́, kí wọ́n pẹ̀lú wa. Finally, ọba àwọn bá sọ fún mi pé ọkùnrin tó dalẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá wa yìí, wípé gbogbo ohun tí ń ṣe káàkiri ní ìsín, àwọn èèyàn lè rò pé ó sì wà gẹ́gẹ́ bó ti wà, pé kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀ mọ́, pé àgbá òfìfo ló kù. Ṣùgbọ́n kí gbogbo wa gbàdúrà fún nítorí ọjọ́ tó ti gbà wá, pé àwọn olóṣèlú dẹ̀ máa fi ṣẹ̀sín nígbà tí a bá parí ohun gbogbo. Ẹ kọ́lẹ̀, Olúwa yóò wà pẹ̀lú wa. Sowore tí àwọn èèyàn wò, Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé Sowore ò lè di ààrẹ ní àkókò yìí. Mi ò sọjọ́ ọ̀la o, ṣùgbọ́n pé ká ṣàgbàdúrà fún torí Ọlọ́run lò. Finally, eléyìí ìmọ̀ràn fún gbogbo ọba ilẹ̀ Yorùbá, torí àjálù ńlá kan wà níwájú àwọn ọba tí ọba méjì mẹ́ta dẹ̀ kú láàárín oṣù kan nílẹ̀ Yorùbá. Ẹ kọ́lẹ̀. Ṣùgbọ́n kí ìṣẹ̀lẹ̀ yẹn má bàa ṣẹlẹ̀, kí gbogbo ọba máa fi adé orí ẹ̀ gbàdúrà lóròòrùn, bóyá aago 1, aago 12 sí aago 1, kí Ọlọ́run yí ìṣẹ̀lẹ̀ ibi kúrò. Ẹ̀jẹ̀ tí ìjọba òkùnkùn lòun fẹ́ ta ẹ́lẹ̀ ní ìbò Ọ̀ṣun, kọ́lọ́run bá wa cancel ẹ̀, kí ó dẹ̀ fi àánú gbé ìbò Ọ̀ṣun padà. Olúwa yóò wà pẹ̀lú wa o. Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o. Ihun tí Ọlọ́run rán mi, lóòótọ́ message gùn, ṣùgbọ́n èèyàn ọmọ Ọlọ́run, ẹ bá mi gbàdúrà torí kókó àwọn tó wà ń bẹ̀. Ọba àwọn bá dẹ̀ sọ pé ó lè pọ́ lè yà, Nàìjíríà máa pín, ṣùgbọ́n kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ àwa tá a ríran sí i ló máa ní màkókò yẹn, ṣùgbọ́n yóò pín, yóò pín, kò sí ní tá a lè ṣe sí i. Ẹ lọ kọ sílẹ̀. Àwọn báǹkì tí gbogbo ayé dẹ̀ ń nájà ní ìsìn, mo ti sọ sẹ́yìn, Olúwa tó sọ fún mi pé àwọn báǹkì yẹn, ní ìgbà tí Tinubu bá padà wọlé, àwọn báǹkì yẹn máa dá ìgbèsè sọ́rùn àwọn èèyàn bí Opay, kíní Moniepoint kankan, kólúkúlùkù wà very careful. Ìjì báǹkì, àwọn internet bank, Olúwa sọ pé ó bọ̀ wá kó àwọn ènìyàn sínú ọ̀fà tómijé tó pọ̀. Ẹ kọ́lẹ̀, Olúwa yóò wà pẹ̀lú wa o. Finally, Ọlọ́run ò tí ì fi ẹni tí ó di ààrẹ president Nàìjíríà hàn mí o ní 2027 o. Ọ̀rọ̀ 2027, Ọlọ́run ò tí ì fi kankan hàn mí nípa rẹ̀. Ṣùgbọ́n ẹ gbàdúrà, tó bá jẹ́ pé ẹni tó wà ńbẹ̀ ni ó padà wà, Olúwa sọ pé ìjọba ológun ni yóò wá tún padà ṣe o, kò ń ṣèjọba alágbádá o. Ó dẹ̀ máa fi ayé ní àwọn èèyàn, ó dẹ̀ máa gbomijé lójú àwọn èèyàn, ó dẹ̀ máa fi àjùlọ hàn, ó dẹ̀ máa gbẹ̀san. So kí àwọn gbogbo àwọn olórí wa nílẹ̀ Yorùbá, kí wọ́n lọ bá, kí wọ́n bá sọ̀rọ̀. Ọmọ àlè ilẹ̀ Yorùbá nìkan ló lè sọ wípé kí ààrẹ yìí ó má padà síbẹ̀, kó má lọ́dún 8. Ṣùgbọ́n bó ṣe ń ṣèjọba yìí, ìjọba yìí ò favour ayé o. But àwọn èèyàn fẹ́ràn kán máa tan èèyàn. Ẹ sọ fún ìjọba yìí ò favour èèyàn, kí wọ́n yí padà, kí gbogbo wa dẹ̀ béèrè fún àánú. Ọlọ́run yóò wà pẹ̀lú wa o. Àwọn tọ́lúwa rán mi sí wa nìyẹn. Àwọn tọ́lúwa rán mi sí wa nìyẹn. Kí a dẹ̀ gbàdúrà fáwọn ọmọ wa tó wà lẹ́yìn òkùnkùn, kíjọba yìí develop wọn, kó dá iléeṣẹ́ wa padà nílẹ̀ Yorùbá, kó tún àwọn ọ̀nà wa ṣe, kó dẹ̀ jẹ́ kí àwọn ọmọ wa tó ti wà lẹ́yìn òkùnkùn, kó mú wọn wálé, kó tó wá tẹ̀sí ọpọlọ wọn ju àwọn olè wọ̀nyí. Akpabio àti Wike, òpin wọn léwu ní Nàìjíríà lópin gbogbo, ṣùgbọ́n it is well. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ bá mi pín message yìí. Lábẹ́ bó ti wù ó rí, mo wí lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mọ́, májẹ̀mú orí ilẹ̀ yìí yóò dájọ́ àánú fún yín. Oore ọ̀fẹ́ orí ilẹ̀ yìí yóò dájọ́ àánú fún yín. Àárín àwa àtọlọ́run kò ní dàrú. Together we shall make eternity. My number remain the same, 08038030562. My name remain the same, Iṣẹ́ Násì Olúwagbémidìde. Fún òpin ohun gbogbo, ẹ sọ fún ẹ lo gbogbo ọjọ́ kẹsàn-án títí a fi dìbò. Ẹ lo gbogbo ọjọ́ kẹsàn-án kí ẹ máa gbàdúrà, Olúwa bá wa ṣẹ́ ogun orílẹ̀-èdè yìí lọ́nà àdìtú. Ẹni tó bá lè wà nínú àwẹ̀ kó wà nínú àwẹ̀. Ẹni tó bá lè jókòó sílẹ̀ ẹlẹ̀ kó jókòó sílẹ̀. Ní anywhere tá a bá ti wà, Olúwa bá wa fi májẹ̀mú àdìtú ṣẹ́ ogun àdìtú tó ń ja orílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ pé ìjọba àná ló máa dáa ju ìjọba òní lọ. Wèrè mẹ́ta ló wà lórí media. Wèrè àkọ́kọ́ ni ẹni tí ó ń condemn àwọn òkú tó ti kú, tí wọ́n ti parí eré ìje wọn, tó máa pè wọ́n lágbájá, Babalọ́lá ò sí dáadáa, Mósè Orímọládé sọmọ Ọlọ́run, Ọ̀ṣọ́fà ò kì í ṣe wòlíì, káwá jókòó sílẹ̀ á kọ́ wọn, Awólọ́wọ̀ ọ̀tá Nàìjíríà ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tó bá ń bá òkú jà, tó fi òkú lórúkọ pé tóun bá ti sọ, àwọn èèyàn lè máa jẹ́ kí èèyàn kóun trend, tó jẹ́ òkú ló fi ń trend, àwọn òkú tó ti kọjá lọ ló fi ń trend lórí media, aṣiwèrè èèyàn ni. Number two, wèrè kejì lórí media, òun ni àwọn yẹn la dẹ̀ ń pè ní àwọn bàbá bàbá tí wọ́n dẹ̀ ń fi wọ́n gàn wọ́n tán sọ̀ sí wọn yìí. Àwọn yẹn, àwa nísìn mínísà tiwa, àwa mínísà pé media promote me minister làwa, but àwọn bàbá yẹn, ohun tó promote wọn ni ẹ̀mí mímọ́ ni mo fẹ́, Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ mi o, olùgbàlà gbé mi wọ̀. Wèrè kejì lórí media, òun ni àwọn tí ó ń ṣe ìdájọ́ ẹni tí ìgbà ti lọ lọ́wọ́ ẹ̀, tó ń ṣèdájọ́, ah, Ọbásanjọ́ ó yẹ kó ṣe báyìí, yàrá kínní, Babangida, Jonathan. Ẹnikẹ́ni tó bá ti ń ṣèdájọ́ ẹni tí ìgbà ti lọ lọ́wọ́ ẹ̀, kì í aṣiwèrè ni. Ẹnikẹ́ni tó bá dẹ̀ wà tó dẹ̀ dé orí ipò tó sọ wípé wọ́n ti bà nǹkan jẹ́, èyí tí gbogbo èèyàn torí ẹ̀ kọ́wọ́ tẹ̀ pé kó o débẹ̀ ni pé A mọ̀ pé ó ti bàjẹ́ ní torí ẹ̀ produce ẹ pé kó lead wa. Ìwọ wá débẹ̀, wá complain. Irú olórí bẹ́ẹ̀, irú àwọn èèyàn bẹ́ẹ̀, aṣiwèrè ni wọ́n. Nígbà tó mọ̀ yí pé ò lè tún tó bàjẹ́ ṣe, kí ló lọ sọ lórí fún? Why complain? Oníkẹ́ni tó bá ti dé ipò lórí, ó dé ipò lórí kì í ṣe láti lọ joyè ń bẹ̀ àbí láti so lórí yẹn nìkan, láti lọ tún ohun tó bàjẹ́ ṣe ni. And when you are not repair the damages when you are in a position, you are a failure leader, you are a disgrace leader, you are a bastard leaders. You are not a leader. Every leader must know how to restructure, rebuild, renew and make things better than where it is before it become a leader. Ìṣòro àwọn olórí wa nìyẹn. Ẹ dé ibì kan, ẹ wá ń complain. Gbogbo tẹ́ ẹ dẹ̀ sọ pé ẹ ń ṣe ni pé ẹ bá ti ẹ fẹ́ lọ tún nǹkan ṣe lé, ẹ wá débẹ̀ tán ni wọ́n ti bàjẹ́ jù. So this is the failures of our leadership in Nigeria. Wèrè kejì nìyẹn. When you are condemning a people tó ti tígbà ti lọ lọ́wọ́ ẹ̀, tó sọ pé torí òun ló bàjẹ́, aláìní nǹkan ṣe tó ń dá ìparí oṣù. Number three, wèrè orí afẹ́fẹ́, òun ni ẹni tí ó lọ, èyí tí mo dẹ̀ fẹ́ jẹ́ ká bá mi pín eléyìí dáadáa, ẹni tó ń cut message oní message, tí message yẹn ò dẹ̀ bá sọ̀rọ̀, message yẹn kò bá religion sọ̀rọ̀, message yẹn kò bá òun gangan sọ̀rọ̀, kò bẹ́ nìkan kan sọ̀rọ̀, ó wá dórí message ẹnìkan ṣe message ẹ̀, ó lọ ń cut ẹ̀, ó ní ẹ wo message yìí, ẹ fẹ́ sọ̀rọ̀ lé lórí. Kí lẹ fẹ́ sọ̀rọ̀ lórí message oní message sí? Aṣiwèrè èèyàn nìyẹn. Kí ni díẹ̀? Number one, ilé ọjà ní media for now. Ẹnìkan ta gàrí, ẹnìkan ta yọ́yọ́, ẹnìkan ta àmàlà, ẹnìkan ta rice. Ìwọ wá kúrò ní ṣọ́ọ̀bù tó lọ ń ya ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, ó wá ń sọ̀lẹ̀ lórí ẹ̀. Olórí burúkú làwọn èèyàn bẹ́ẹ̀. Yàtọ̀ sáwọn blogger, iṣẹ́ wọn ni wọ́n ṣe, àbí àwọn tó fẹ́ jẹ́ kí message rìn. But ẹ̀yin tí ẹ máa kàn, tẹ́ máa cut message oní message láti máa criticize, why are you criticizing them? Ìkíní, wọ́n ṣe message tí wọ́n sórí media, ìwọ náà ṣe tiẹ̀ síbẹ̀, fi wọ́n lẹ̀ fún onídàájọ́. Aṣiwèrè kẹta tó burú jù nìyẹn, especially àwọn ìránṣẹ́ Ọlọ́run. Kí ni mo fẹ́ mú jáde bẹ̀ ní kúkú kí n tó parí ọ̀rọ̀ mi? Why cutting another man message and continue to fight it? Ìyẹn ń ṣe ìwà ọmọ Ọlọ́run, torí ọjà ni oníṣọ́ọ̀bù tiẹ̀, ó tajà tiẹ̀ ń bẹ̀, ó náà ta tiẹ̀, ó sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá sọ̀rọ̀, bóyá ó sọ̀rọ̀ against Redeem, ó sọ̀rọ̀ against CAC, ó sọ̀rọ̀ against Cele, àbó sọ̀rọ̀ against ẹ, then ìyẹn ti wà okay. But kò sọ̀rọ̀ against ẹ, bóyá ó gba church ẹ̀ nímọ̀ràn, ó gba congregation ẹ̀ nímọ̀ràn, ó gba àwọn ọmọ ẹ̀ nímọ̀ràn, ìwọ wá cut ìmọ̀ràn tó gba church ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí fire on pé kò sínú Bíbélì, èkó kì í ṣe ìlànà Bíbélì. Ṣé gbogbo ohun tó wà nínú Bíbélì làwa ń ṣe? That is all. Ó ní irú doggy tẹ́ ẹ̀ ń fún ìyàwó yín nínú yàrá, ṣé ẹ̀rí inú Bíbélì? Especially in Christianity, ẹ má jẹ́ kí torí pé à ń wá owó ká sọ ọ̀nà ìrọ̀jọba ọ̀run nù. Ìyẹn nípa kúkúrú fún tàwọn tó ń cut message oní message, tí message yẹn ò dẹ̀ wà dàrẹ́, bóyá message míì, bóyá ó fi gba àwọn èèyàn ẹ̀ nímọ̀ràn personal ni, ẹ̀yin wà ló ń cut ẹ̀, ẹni Bíbélì ò fàyè gbà, ó fẹ́ mislead àwọn èèyàn ni. Nígbà tí ìwọ bá ń gba message kápẹ́ nìkan mislead àwọn èèyàn, ìwọ tí mo yẹni tí ó mislead, ìgbà tó bá kún kọ́, tó máa tó correct àwọn tí ó máa mislead èèyàn. Iṣẹ́ ìránṣẹ́ tí Jésù ṣe, kí ló dé tí Jésù sọ pé àwọn kan mislead? Nígbà tá a bá ń sọ pé àwọn kan fẹ́ mislead èèyàn, tí ẹ̀ ń kọ́ tí wọ́n tẹ́ ẹ̀ ń ṣe kínní, kí ni Bíbélì, báwo ni Bíbélì ti fẹ́ ṣe irú eléyìí tó ń ṣẹlẹ̀ sí Ọ̀dẹ́dọ̀yìn? Báwo ni Bíbélì fẹ́ ṣe pé ní òpin ayé àwọn kan yóò wá, àwọn jókòó dìde, àwọn mú ara lára dá, àwọn ṣe léyìí, àwọn ṣe? Jésù sọ pé òun máa sọ òun ò mà wọ́n rí, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀, kúrò níwájú mi. Báwo ni Bíbélì ti fẹ́ ṣe if all this is not happen? Ẹ rí ibi tí aláwo ti ń lọ, ẹ lọ yá, ẹlẹ́fẹsẹ̀ ọ̀lẹ́ lórí. Ẹ rí ibi tí olórìṣà ti ṣe kan, ẹ lọ yá, ẹlẹ́fẹsẹ̀ ọ̀lẹ́ lórí pé òkùnkùn àti mọ́lẹ̀.
Even in the beginning of the scripture, òkùnkùn àtìmọ́lẹ̀ jọ wà, wọ́n jọ ń jà. The next thing tọ́lọ́run ṣe ni pé Ọlọ́run pín wọn níyà. Genesis 1:1-3. Ọlọ́run pín wọn níyà pé olúkúlùkù máa ṣe tiẹ̀, àláfíà dẹ̀ jọba. Ẹ quote message mùsùlùmí, ẹ quote taláwo, especially àwa ìránṣẹ́ Ọlọ́run. Ṣé ìyẹn la fẹ́ fi jèrè ọkàn ni? Ìyẹn ní kúkúrú. Àkíyèsí lẹ, má bínú o, mo bẹ̀ yín o. Ẹ má tó torí eléyìí tó wá bá mi jà, mi ò sọ̀rọ̀ mi kan nìkan kan o. Àwọn wèrè orí media kẹta nìyẹn. Ó sì dáa káwa yà yí padà. Ìyẹn nípa ti wèrè orí media. Eléyìí tó yẹ ká fi prove Kristi, kí a yí aláwo padà, kí aláwo wọn máa sẹ̀rí pàwọ́ láyé padà. Message wọn là ń kọ̀ tó la fi ń bá wọn fà. It is well. Ọlọ́run wà pẹ̀lú wa o. Finally, kí n tó lọ sọ ohun Olúwa, kí n tó lọ sọ ohun Olúwa nípa issue of bàbá wa Efrata. Number one tí àwọn èèyàn ní wọ́n send àwọn bí mi lè question. Bàbá wa Efrata, number one, ó bá congregation rẹ̀ sọ̀rọ̀ ni, kò bá Christianity sọ̀rọ̀, kò bá ìjọ kankan sọ̀rọ̀, kò bá media sọ̀rọ̀, kò dẹ̀ bá wa sọ̀rọ̀. Àdá wọn ló kọ̀ tẹ̀ sórí media, àbáwọn èèyàn ló kọ̀ tẹ̀ sí. Nínú expression yẹn, ó advice àwọn èèyàn ni. Ibi tí gbogbo àwọn Christianity dẹ̀ hàn mọ̀ pé Bíbélì sọ pé ìyàwó kan yìí ó dáa, but advice náà ni Paul fi ṣe pé ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ́ alàgbà àbí àlùfáà kó jẹ́ oníyàwó kan. Ìmọ̀ràn náà ni Paul fi gbà. Gbogbo àwọn tá a dẹ̀ ń ṣe sọjí 7 days, àìwẹ̀ 100 days, 70 days yìí, ààrẹ inú Bíbélì o. Gbogbo àwọn tá a sọ pé Bíbélì ò faramọ́ Christmas, kò faramọ́ New Year, kò faramọ́ Easter, gbogbo ohun táwa náà ṣe, ìsọjí orí afẹ́fẹ́, ìsọjí kínní, Bíbélì ò fẹ́, kò ààrí ń bẹ̀ o. Thank God. Ìyẹn nípa ti bàbá Efrata. Ní ìtẹ̀síwájú, ó bá congregation rẹ̀ sọ̀rọ̀ ni. And nǹkan tí mo kàrí sọ sí bàbá Efrata ni pé, number one, ìgbéyàwó pín sí ọ̀nà mẹ́ta. Number one, we have law and covenant marriage. Law and covenant marriage, ìgbéyàwó tó ní òfin àti májẹ̀mú sínú. Number two marriage, God ordained marriage, ìgbéyàwó tó jẹ́ wípé Ọlọ́run ló ṣe ètò rẹ̀, irú eléyìí tí Isaac ṣe. Ìgbéyàwó ẹ̀kẹta ni accidentally marriage, èyí tí àwa náà fall sínú ẹ̀ kó tó di pé Ọlọ́run correct wa. Ìgbéyàwó law and covenant marriage ni ìgbéyàwó tí ọkọ àtìyàwó múra lọ sí inú church pẹ̀lú Bíbélì, òrùka àbí pẹ̀lú àdúrà pé àwọn di ara kan o, àwọn ò ní fẹ́ ìyàwó mìíràn. Tí law lè tí wọ́n lọ sí court, wọ́n fọwọ́ sí ìwé. Bí ẹni obìnrin bá rí irú ìgbéyàwó bẹ́ẹ̀ tí wọn ò dẹ̀ tí ì túká, kò gbọ́dọ̀ wọ bẹ̀, kò gbọ́dọ̀ wọ̀, nítorí pé májẹ̀mú wà láàárín wọn. Bákan náà, òfin dẹ̀ so wọ́n pọ̀. Bí òfin ò bá bá wa jà, májẹ̀mú á bá ẹnikẹ́ni tó bá wọ àárín wọn jà, èyí tí a gbọ́dọ̀ wà very careful. Ogun 10 tá a ní kò gbọ́dọ̀ di 12. That is the number one marriage, law and covenant marriage. Number two marriage, òun ni God ordained marriage. Ẹbí ọkọ, ẹbí ìyàwó, wọ́n á jọ pàdé láì tí ì ní ìbálòpọ̀, wọ́n á dẹ̀ ṣe màmí mọ́ engagement, wọ́n á sanwó orí. Kò sí òfin bẹ́ẹ̀, kò dẹ̀ sí májẹ̀mú bẹ́ẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀, ó níyàwó 10, kò sí ohun tó burú, torí kò sí òfin kankan, kò dẹ̀ sí májẹ̀mú kankan tó dè wọ́n. Number three, accidental marriage ní ẹni tí ó ṣàṣìṣe, ó kọ́kọ́ bóbìnrin bímọ, kò ṣègbéyàwó ẹ̀, ó dẹ̀ tó wá rí obìnrin tó wù ú tí ó ṣe kínní, ó wá lọ ṣègbéyàwó yẹn, ó fẹ́ ṣègbéyàwó, ó fẹ́ ṣe gẹ́gẹ́ bíi tí bàbá yẹn sọ. He can enter it. Marriage méjì àkọ́kọ́ yẹn, there is no law or rules obìnrin ò lè fẹ́, ṣùgbọ́n marriage àkọ́kọ́ yẹn nìkan ni mo rí ń bẹ̀.
Àwọn gbogbo àwa tá a dẹ̀ dúró lórí ìyàwó kan ọkọ kan yìí, ẹ jẹ́ ká gbà yìí pé personal decision ni. Ẹ má gbé sínú Bíbélì. Kí nìdí tí mo torí ẹ̀ ní kẹ́ má gbé sínú Bíbélì? Òpè lẹ́lẹ̀ máa fi yẹn ṣàjẹ́. Bíbélì sọ pé, Act of Apostles sọ pé a ti fi ìbòjú ìgbà Mósè kúrò lójú wa. Ẹ má jà á tàwọn èèyàn mọ́. Kí nìdí? Marriage àkọ́kọ́ tí ẹ kóòtù, Ádámù àtẹ́fà, ayé marriage yẹn bàjẹ́. Ti Noah, ayé marriage yẹn bàjẹ́ torí ọmọ nìkan la rí pẹ̀lú Noah, àríyàwó. Bíbélì rẹ̀ sọ fún ìyàwó wa, ìyàwó rẹ̀ kú. Number two, oníyàwó ẹ̀kẹ́, oníyàwó kan ta tó ní nínú Bíbélì, òun ni Isaac. Oúnjẹ alẹ́, ìyàwó ò ṣe é fún, ọmọ ló ń ṣe é fún, ọmọ ló ń so oúnjẹ fún. Èyí tí 95% ọkùnrin wà lórí ẹ̀ di àárọ̀ yìí, tó jẹ́ pé tí ìyàwó bá ti dàgbà tán, bá ti dàgbà báyìí, ọkọ ló lọ ń fi búrẹ́dì àtẹ̀wà ń jẹun, tó lọ fi ń rà. Ìyàwó ti sá lọ sọ́dọ̀ ọmọ ẹ̀ lé abroad, ìyàwó ti sá lọ sí ìkíní. This is number three marriage. Ní ti Joseph, àáríyàwó Joseph náà. Ní ti Mose, ìyàwó Mose pe Mose ní ọkọ ẹlẹ́jẹ̀, oníyàwó kan ni. Ní ti ìgbéyàwó tí a lè rí pé bíbẹ́, Eli kò ní good marriage. Samuel wòlíì kò ní good marriage, ìyàwó kan ní gbogbo wọn yẹn ní. Wòlíì Òsáyà, ìyàwó rẹ̀ kò sí gbogbo ẹni tí ò bá sùn tán nílùú. Ó tún ti Òsáyà lójú, ó ba ọ̀nà Ọlọ́run jẹ́ pé odidi ìyàwó wòlíì, gbogbo ìlú ló ń bá sùn. Go and read it. Even Jésù fúnra ẹ̀, Joseph bàbá Jésù, ẹ̀yìn ìgbà tán bí Jésù tán ni ó tó lọ sanwó orí ìyàwó ẹ̀. Ó fi hàn pé mi ò lè sọ ju bẹ́ẹ̀ yẹn lọ, torí pé Bíbélì jẹ́ ká mọ̀ pé ìyàwó àfẹ́sọ́nà ló wà ká tó lóyún Jésù. Tó ìgbà bóyá inú oyún Jésù ló ti lọ sanwó ìyàwó, bóyá ìgbà tán bí Jésù tán o, we don't know. Anania àti Safaria, ìyàwó kan ni. Èèyàn mẹ́ta ní bí Bíbélì ṣe tóbi tó ló ní ìyàwó kan tí a lè wò pé yẹn. Ẹ jẹ́ ká wò. I'm not encourage anybody to marry many wives. Èèyàn mẹ́ta péré ni. Èkíní, Joshua, torí gẹ́gẹ́ bí n tó sọ ní tó bá jẹ́ tèmi àtàrà ilé mi, ọba Olúwa la máa sọ, fi hàn pé ó ní good home nìyẹn. Èkejì ní Manoah, bàbá Samson. Òun àti ìyàwó ẹ̀, wọ́n jọ ń lọ ko Ọlọ́run, jọ ń bá wọn sọ̀ papọ̀, wọ́n ní good marriage nìyẹn. Number three ní Sakaraya àti Elizabeth, ìyá Joseph, ìyá Johannu. Ọlọ́run jẹ́ ká mọ̀ pé bí ọkọ ti ń lọ church níyàwó ń tẹ̀lé. These are the only three people in Bible I read from Genesis to Revelation. No man, no one wife and one woman that have a good marriage in the scripture. Gbogbo wa dẹ̀ wá ń tan àwọn èèyàn. Mi ò ní encourage, but ọ̀rọ̀ marriage is not a journey to eternity. Personal. Even Jésù fún ara rẹ̀ sọ wípé nígbà tí obìnrin kan fẹ́ ọkùnrin, ó kú, ó tún fẹ́, ó tún kú. Wọ́n wá béèrè pé ta ló yẹ kó ṣe ọkọ ní ìjọba ọ̀run ní Farisí. Jésù sọ pé tó bá jẹ́ ti ìyàwó ni o, ayé la ti ń fi ìyàwó fún ni. Tó bá jẹ́ ti ọ̀run ni, kò sí ìgbéyàwó lọ́run, pé gbé wa ní ìyàwó ọ̀dọ́ àgùntàn. Why are we using marriage to make a people into slavery? Bí a ṣe wà báyìí, àìmọye àwọn tí even Redeem àwọn bàbá Adébóyè, wọ́n tó lọ open group àwọn obìnrin tí ò lọ́kọ. Bíbélì dẹ̀ sọ wípé ní ìkẹyìn ayé, obìnrin méje máa dì mọ́ ọkùnrin kan. Ẹ̀yin fẹ́ bà Bíbélì jẹ́, ẹ wá ń bú bàbá ẹ̀ frata ní mari mi ẹ̀dẹ̀ súnmọ́. But when somebody is telling the truth, ẹ má gbé òtítọ́. Ó lè wánu, kì í ṣe gbogbo òtítọ́ lórí inú Bíbélì. Òtítọ́ dúró, Bíbélì dúró sọ́tọ̀. These are the things. Ẹ má bínú, ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ẹ bí mi léèrè question èyí tí mo fẹ́ dá sí nìyẹn. Bàbá Efrata Israel kó kà ṣàlàyé irú ìgbéyàwó yẹn, mẹ́ta ló wà, kó ṣàlàyé èyí tóun sọ gangan fún yín. And kò dẹ̀ bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀, ó bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀ ni nínú message tẹ́ ẹ bí mi léèrè. These are the things. Olúwa yóò wà pẹ̀lú ẹ̀yin àyànfẹ́. Bó o níyàwó, bó bá máa dọ̀run, wàá dọ̀run. Bó o dẹ̀ ní, wàá dọ̀run. Even Paul Apostle sọ pé ó dáa ká má kúkú níyàwó jùgbà tá a ní. Àìmọye àwa oníyàwó kan tó jẹ́ pé Ojoojúmọ́ là ń sunkún. It is well o. Yẹn nípa ti ọ̀rọ̀ ìyàwó o. And finally, nípa ti ọ̀rọ̀ ìyàwó, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń criticize ọ̀rọ̀ ìyàwó púpọ̀ yìí, ṣe bí ẹ fi màmá Tinubu, Olúrẹ̀mí Tinubu, ṣe bẹ́ẹ̀ fi jẹ pásítọ̀? Ṣe bí ẹ mọ̀ pé kì í ṣe first wife ẹ̀, first wife bàbá Tinubu? Kí ló dé tẹ́ lọ fi ẹni tí ó jẹ́ ìyàwó níyàwó púpọ̀ tẹ́ lọ fi jẹ pásítọ̀ nínú chọ́ọ̀chì? Kí ló dé? Ẹ bí ẹ dáhùn question yẹn, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. When you pick ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ẹ fi jẹ pásítọ̀ ní Redeem àti ní àwọn ìjọ míì, wọn ò so níyàwó kan, ọkọ wọn níyàwó méjì mẹ́ta, torí pé ẹ fẹ́ gbà kankan lọ́wọ́ àwọn obìnrin wọ̀nyẹn túrọ̀ ọkọ wọn, ẹ fi wọ́n jẹ oyè nínú church. Ẹ dẹ̀ wá sọ pé ké àwọn ọmọ kan máa ń lọ. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ message tí bàbá Kúmúyì ṣe, ká máa wo tẹlifíṣàn, ká máa wo lé, ká máa wo lé. Ẹ wo àwọn ayé tí wọ́n bàjẹ́ dànù. Kọ́lọ́run kó dúró ti everybody wa. Ọjọ́ ìdájọ́ wà níwájú gbogbo wa o. Níbi tí a dé yìí, ẹ má jà á fi ẹ̀sìn, ẹ má jà á fi táyà àwọn èèyàn mọ́lẹ̀. Ẹ jẹ́ kólukúlukú wá ọ̀nà àbáyọ. And tí o bá ti ń wá ọ̀nà àbáyọ sọ́dọ̀ ẹnìkankan, tó o bá rí i pé ò rí, wá ọ̀nà àbáyọ fún ọ̀rọ̀ ara ẹ. That is advice I can give to you. Ẹ ń fi ẹni tó ní ẹni tọkọ ẹ níyàwó mẹ́ta, mẹ́rin, márùn, ẹ fi ń jẹ oyè pásítọ̀ torí kẹ́ lè rówó gbà, kẹ́ lè rówó òṣèlú gbà, kẹ́ lè rí gbogbo ẹ̀ gbà. Ẹ dẹ̀ tún kọ́, ẹ tún kọ́ nínú èrè gbogbo CAN, gbogbo Christian Association Èkó, wọ́n kọ́ secretariat fún Màmá Tinubu. Secretariat tí wọ́n kọ́ fún Màmá Tinubu báyìí tó wà ń bẹ̀, orúkọ Màmá Tinubu náà ń fi síbẹ̀, wọ́n forúkọ Jésù sí. Wọ́n dẹ̀ gbàgbọ́ pé Màmá Tinubu ò kì í ṣe ọkọ, ò kì í ṣe oníyàwó kan. Ẹ dẹ̀ ń criticize ẹni tí ẹlòmíì. Tẹ́ bá ẹ wá ń ka Bíbélì lọ́nà tó gbà favour yín, ẹ ká lọ́nà tó máa gbà favour ìjọba ọ̀run àtàwọn èèyàn. Thank you. Nǹkan tí mo rí nìyẹn. Bàbá Efrata is right 100%. Ẹ̀yin ọmọ Ọlọ́run, tí ẹ bá ti wá ọ̀nà àbáyọ dé ṣọ́ọ̀ṣì, tẹ́ ẹ bá rí, tẹ́ ẹ wá ọ̀nà àbáyọ ní gbogbo ọ̀nà tẹ́ ẹ rí, ẹ wá ọ̀nà àbáyọ fún ara yín gangan. Ẹ jẹ́ kó rí olúkúlùkù pé ó dáa kó o wá sáyé, kó o kú, kó o lọ́la dùgbà tó wá sáyé kó o kà wá sáyé asán. Àìmọye àwọn obìnrin tó wà lọ́wọ́ wa ní ìsìnbá tá à ń gbàdúrà gbàdúrà kọ́ Olúwa pèsè ọkọ fún wa, pèsè ọkọ fún wọn, tá à ń dẹ̀ ti wà tó míì ti wà menopause kó lọ́kọ mọ́ mọ́nà tó lóhùn kàkà. Ìyẹn nípa ti àkíyèsí nípa ọ̀rọ̀ bàbá Efrata. Ìyẹn ìdáhùn. Ìdáhùn èkejì síwájú, torí ọ̀rọ̀ mi ká má ní ó pọ̀ jù. Eléyìí fún ti Kìrìsìtẹ́nì, ó dẹ̀ máa kan bàbá CAC, àwọn bàbá ní CAC. Bàbá Oyèdèpọ̀ sọ pé kí wọ́n fún òun ní, kí wọ́n fún nọ́mbà òun fáwọn bandits tán bá kó èèyàn. Ẹ bá a sọ fún bàbá Oyèdèpọ̀ pé àwọn tí wọ́n kó ní CAC ní Èkìtì àti ìrí wọn o, wọ́n dẹ̀ pa pásítọ̀. Ṣé nọ́mbà bàbá Oyèdèpọ̀, èèyàn mélòó ló ní nọ́mbà rẹ̀? Tí wọ́n bá pè é, èèyàn mélòó ló ń gbé nọ́mbà rẹ̀? Ẹ jẹ́ ká wo ohun tí a bá máa sọ o. Ẹ̀yin bàbá wa, Ọlọ́run á wà pẹ̀lú yín o. Èèyàn mélòó ni bàbá fẹ́ gbé fóònù ẹ̀? Èyí tó jẹ́ àwa kékeré yìí, odidi oṣù míì àwọn èèyàn ń pè wá, wọn ò rí wa get, ká má sọ pé yín. It is well o. Wọ́n ti kó àwọn ọmọ wa ní Èkìtì o. Ẹ bá wa fún wọn nọ́mbà wọn o, ká má ká kó wọn padà. Wọ́n wà ń bẹ̀ o, wọ́n dẹ̀ pa àwọn pásítọ̀ wa. That is ní ìtẹ̀síwájú. Ìyẹn àkíyèsí kejì. Àkíyèsí ẹ̀kẹta, eléyìí bàbá Ẹ̀skáyà ló ní o. Mo bẹ̀ gbogbo ẹ̀yin media bàbá Ẹ̀skáyà tẹ́ ẹ handle page ẹ̀. Ẹ mọ ẹnikẹ́ni tó bá ti wà ní authority nínú ìjọ wa CAC, ó ti di property CAC. Ẹ má lo page bàbá Ẹ̀skáyà láti máa promote àbí láti máa lo any message tó bá jẹ́ outside pastor ló ṣe. Ẹ jẹ́ kó jẹ́ page bàbá Ẹ̀skáyà àti n tí CAC bá ń ṣe. Ká lọ máa gbé message àwọn olóṣèlú, message èyí náà ṣe ní Àbújá àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká correct ibẹ̀. Mo bẹ̀ yín ni o, mi ò bú yín o. Orí ni wá, orí ni ìjọ CAC á sírun. Àwọn ló máa farawé wa, àgbẹ̀dọ̀ máa farawé wọn. Ìyẹn nípa ti àwọn bàbá wa.
Ní ìtẹ̀síwájú, wọ́n kó àwọn ọmọ CAC, wọ́n pa pásítọ̀ wa nínú ìsọjí. Àwọn bàbá wa dedicate ilé, wọ́n ṣe GC meeting. Mi ò ní kò dá ọbọ tí gbogbo àwòrán tí ẹ̀ ń ṣe ń bẹ̀, tẹ́ ẹ̀ ń rẹ́rìn-ín, tí ẹ̀ ń ṣe, tẹ́ ẹ̀ ń ṣe onírúurú style, kì í ṣòro àkókò yẹn ló yẹ ká ṣe o, torí àkókò tí ìjọ ń ṣọ̀fọ̀ ni o. Ẹ má bínú o. Ní ìtẹ̀síwájú, Olúwa àwọn ọmọ ogun sọ pé mo ti sọ sẹ́yìn títí bàbá S. Ọládélé yóò fi parí ìjọba, ọ̀fọ̀ nítàn nínú ìjọ CAC lọ́dọọdún o. Ṣé ẹ mọ̀ pé GC meeting lọ́dún tó kọjá, ẹ gbé sí April? Ìgbà tẹ́ ẹ gbé sí April, ọ̀fọ̀ fọ̀ ní ọ̀sẹ̀ tẹ́ ṣe tán. Ẹ tó gbélé sí May, ó tó di ọjọ́ 3, ọ̀fọ̀ ńlá tó fọ̀ ní oṣù tó gbé wa máa ṣe lọ pa wá nínú ìsọjí. Ẹ sì jókòó, ẹ̀yin bàbá bàbá tẹ́ ẹ yí bàbá S. Ọládélé ká pé Bíbélì wípé ẹ má ṣe yẹ ààlà àwọn ará ìgbàanì. Tí ẹ bá máa dá ẹ̀sín àti ọ̀fọ̀ yìí dó nínú ìjọ, ẹ sọ fún bàbá S. Ọládélé kó má kọlu gbogbo májẹ̀mú àwọn bàbá ńlá wa. As a leader, kó restructure, kó má destroy foundation. Bíbélì wípé ìpìlẹ̀ míì lẹ́nìkan kan ò lè fi lélẹ̀ ju èyí tá a ti fi lélẹ̀ lọ tí ṣe Kristi. Bí olórí bá dé ipò tó bá rí àwọn kan tó wọ́, ó lè build tiẹ̀, ó kó ṣe wọ́, kì í ṣe kó pa èyí tó bá ń lẹ̀ rẹ̀. Ní ìsín báyìí, wọ́n ti sọ pé ká má sì sọ ọ̀run ní Ondo State àti Èkìtì. Mo sọ ní oṣù February pé mo rí àwọn èèyàn yìí wá sékìtì, wọ́n dẹ̀ wá sọ́yọ́ pé kí gbogbo wa gbàdúrà, ẹ̀ dáhùn. Ní ìsín báyìí, bàbá Ìskáyà sì fẹ́ ṣe èrè òní June, òfin sì wà nílùú pé àgbẹ̀dọ̀ ṣe sọ ọ̀run, wàhálà sì wà. Ṣé gbogbo àwọn ọmọ ọlọ́mọ tó ń bọ̀ wọ̀nyí, báwo la tó ṣe máa dájú lórí wọn? Àti gbogbo àwa ọmọ Ọlọ́run ní ìsìn tá à ń lọ sọjí lọ gbogbo àti tináṣí àti gbogbo wa, ẹ mà jẹ́ aṣọ́ra. Tá a bá kú àwọn olórí yìí, wọn á máa kọ̀ntínú ìrìnàjò wọn. It is well o. Tó bá kú torí ìjọ ní ìsín, it is well o. Ìjọ ń kọ̀ntínú lọ nìyẹn o. Gbogbo àwọn sàbíkètì rọ́tà ń kó jáde orí mídíà mí gan yín o. Ọlọ́run yóò wà pẹ̀lú gbogbo yín o. Ìyẹn nípa ti ìjọ ti CAC. Ọlọ́run kí ó gbọ́ àdúrà gbogbo wa o. Eléyìí nípa ti Ọ̀dẹ́dọ̀yìn kí n tó parí. Ọ̀dẹ́dọ̀yìn, mo sọ ní ọdún tó kọjá pé mo rí i pé lógo rẹ̀ tó fi Bíbélì cross pé a gbé kalẹ̀ láti bá Christianity jà. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òun gangan ó jáde báyìí, ó lóun ò ṣe Christianity, ó ní temple lòun ń gbé kalẹ̀, ó ní òun ò kí ń ka Bíbélì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àṣírí ti tú o. Olúwa yóò wà pẹ̀lú wa o. Kí n tó lọ sọ message ti gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbọ́ o. Pátápátá ni mo fẹ́ sọ eléyìí. Ìdájọ́ Ọ̀dẹ́dọ̀yìn àtàwọn tó ń ba àwọn bàbá bàbá yẹn jẹ́, ó wà níwájú Olúwa. Ó lè torí pé òun ṣiṣẹ́ Olúwa kó wá máa ba gbogbo àwọn bàbá tó ti ṣiṣẹ́ ṣáájú wa jẹ́. Ẹ̀yẹn tiwájú Ọlọ́run dẹ̀ sọ fún mi pé gbogbo àwọn tó ń share message Ọ̀dẹ́dọ̀yìn àti àwọn tó wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́, pé ìran mẹ́rin wọn lòun máa bájà tí dọjọ́ ikú. Ẹ lọ kọ́lẹ̀, kì í ṣe nísìí o, bọ̀tẹ́ ẹ gbọ́. Òpin Ọ̀dẹ́dọ̀yìn náà kò ní pẹ́ dé. Ẹni tó dẹ́nu wòlíì lọ́dún tó ọdún 3 sẹ́yìn, ó ní Kúmúyì máa páàkì ẹrù ẹ, Olúwa sọ pé ó kú. Kúmúyì sì wà láyé nísìí o. Ó sì lọ sí Ọ̀dẹ́dọ̀yìn lọ sìnkú ẹnìkan tí ò tó 60 years ní ìjẹ́ ní oṣù tó kọjá yìí o. Ó wá ń pariwo òun jókòó dìde, òun ṣe lè. Ṣé ẹni tó bá ṣiṣẹ́ ìyanu máa pariwo làbí iṣẹ́ ìyanu ló ń pariwo èèyàn? It is well o. Nípa ti àwọn n tí mo fẹ́ sọ nìyẹn.